يا إلهي يا ربنا لا تكلنا لمركزي، كن لنا بعد دمه، لا تدعنا لمركزي. مركزي أنت مركزي في حياتي لمركزي، في رخائي وشدتي، في مماتي لمركزي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. Akí Ọlọ́run, atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Adéwálé Annabiwa Muhammad, ẹni tó ṣe pé làwùláù làmùtúkọ̀rọ̀jì dúnìyà mínàlá àdàmì. Jàmá, tẹ́ ẹ bá fi èsì àwọn kankan bẹ tí máa ń rún àwọn sàlàfíà nú, èmi sábà máa wá jòkó lérí ẹ̀, ń sì máa lọ́gùn inú ó yà àrùn yẹn kú ni. Ẹ wo orun tí mo kà ní ìsìn nínú orin àfáà àgbà Muhammadu al-Busiri, láúláù làmùtúkọ̀rọ̀jì dúnìyà mínàlá àdàmì. Wọ́n lè torí ẹ̀ pè yàn kèfèrí. Àtàsàlátù tí mo fi wọlé ipe Allahumma salli ala sayyidina Muhammadin kọ̀dìdọ́kọ̀tì hilatuna adirikina ya Rasulallah. Àwọn tí nǹkan kan ò yé. Now, ìfẹ́ pẹ́ lérí ọ̀rọ̀ yìí, ó sì tún lè pẹ́, àmọ́ mo fẹ́ kí yẹ́lmà yìí kó wá kéwú, torí wàláì kéwú òye, wàláì kéwú òye yẹ́lmà yìí, wàláì tàláì. Prógámù rẹ̀ tó ṣe lánàá mo rí, òun ní máa parọ́ ẹ̀yìn, òun wà tún sún síwájú, tóun bá tún síwájú bíi 10 minutes, òun tún wá tún síwájú. Ìwọ wọn bí ayé rẹ̀ rí kọ́ máa wò prógámù mi kanlẹ̀, wọn àti ìbí ilé ayé rẹ̀ rí kọ́ máa wò prógámù mi látòkè délẹ̀, torí sì gbogbo ntí ń bá sọ lọ́ọ́ máa fọ́ àfẹ́yí tọ́ ọ bá rí i pé wọn bí ìgbésí ayé rẹ̀ rí kọ́ rí sí fọ̀ lérí ẹ̀, ẹnìkan lọ rí fọ̀ lé sí. Àwọn èyí tó bá lọ fọ̀ lé sí náà ọ̀rọ̀ ń bẹ̀rẹ̀ ni. Kí ni ń bọ́ sọ? Kí ló ń wí? Kí ni tí ń bọ́ sọ? Kí ni tó ń wí? Maulana Mudirul Markaz adamallahu ayatahu wa afiyatahu, wọ́n tú àyà uskuni anta wasa ojúkàlì janna, wọ́n wá tú wala takraba hadhihi shajarata, wọ́n tú kẹ́lìmà ṣájára bìmánà obìn. Yẹ́lìmà yìí, ọpọlọ rẹ kúrú gan, yẹn wàá gbé ọrìn, ń gbé ọrìn púpọ̀, ń jẹ́ ọmọ yìí pé n tí wọ́n ń pè ní kéwú kè sí lọ́dọ̀ rẹ̀. Wallahi, sọ ọmọ pé mo ti sọ tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́, mo ti sọ ìyẹn tó wá hà kọ́ra rẹ̀. Mari alata tààsì títí di sìn, mari ala ilmiya rẹ̀ yẹlmọ̀ yìí kì í kọjá mari ala tààsì di sìn títí di sìn.
Sọrí gbogbo èyí tó ń gbé wá, tẹ̀fsírì kínní ó tú báyìí, tẹ̀fsírì kínní ó tú báyìí, èmi ò bọ́ lọ gbogbo bẹ́ẹ̀ hàn. Ìtí ń bẹ nínú ọpọlọ rẹ nínú kéwú ilé mi fẹ́ ni mo fẹ́ wò, mo sì ti rí, mo ti rí bó ti ma. Ọ̀rọ̀ bíṣì kútùbù tàfàsírí àwọn ṣíà, pírọ́blẹ́mù tiẹ̀ nu. Bí tẹ̀fsírí àwọn ṣíà bó ti jẹ́ nothing lọ́dọ̀ tẹ̀yìn sàlàfíà, ìní gbogbo kútùbù tàfàsírí ẹ̀yìn sàlàfíà òun náà jẹ́ nothing lọ́dọ̀ àwọn ṣíà. Àmáwà nahnu alladhina takhasu alwasatiyya minhajahum wa manhajahum, nakrahu hadha wa nakrahu hadha. Àti etí sàlàfíà bá kọ àti etí ṣíà bá kọ, ìkíní kejìlá wa ń kà àwa jọ. Thumma nugaribilu makorana bigiribalil mantiki wàlúgà wàlfalsafa. Àjọ dáadáa, a wà mú èwo ló dáa, èwo ló súnmọ́, alladhi aqrab min al aqrabu min as-sawab, a wà mú jáde mẹ́. Ọ̀dẹ̀ ni ọ yẹlùmọ̀ yìí, ọ̀dẹ̀ ni ọ. Kalimatu shajara, kẹlìmọ̀ ṣájára tí ń bẹ níbi àyà wọn, kẹlìmọ̀ ṣájára tí ń bẹ níbi àyà wọn, ànábì òtú sallallahu alayhi wa sallam, ànábì kò tú. Lọ́dọ̀ àwọn àfá, adillatul ma'ani wa manhajul istidlal biha, ọ̀nà méjì wọ́n pín sí. Adillatul ma'ani wa manhajul istidlal biha, wọ́n pín sọ́nà méjì. Anakiliya ń bẹ, alẹ́ àkìlíyà ń bẹ. Sọ́rí lábẹ́ nàkìlíyà ń ibẹ̀ láti rí alkur'anul karim, òun náà ń pè ní tafsirul qur'an bil qur'an, tafsirul qur'an bil qur'an, ibẹ̀ láti rí a rí alkur'anul karim, a rí tá ń pè ní alikirọ́àtù, a rí mẹ́ àdàlálá àbí al'adila annakiliya, kìrọ̀hàtù, a rí mẹ́, a rí asunna annabawiya, a rí mẹ́, a rí akiwalu salaf, a rí mẹ́, akiwalu sọ̀hábà, a rí mẹ́, a wà rí tí wọ́n ń pè ní al-israeliyat. Padà, ẹ padà síbi kéwú, ẹ padà. Israeliyat ń bẹ nínú àdílà nàkìlíyà, a rí mẹ́, a sì rí lugatul Arab táǹpẹ̀ ní aluga al-arabiyya, àtàámùk fi luga al-arabiyya ń bẹ lábẹ́ al-adilla an-nakiliya. Oh, àwálù nusul abẹ́rẹ̀ ló wà. Ẹlẹ́ẹ̀kejì ìlà ń pè ní al-adilla al-akiliya, abẹ́rẹ̀ láti rí asiyak, abẹ́rẹ̀ láti rí an-nadhahir, a sì rí àdàlàlátú al-akiliya. Ibi tí mo wá fẹ́ lọ fún ọ yẹ́lmà yìí, kẹ́lìmà ṣájára nínú àyà yìí, ànábì òtù sallallahu alayhi wa sallam, ànábì òtù. Bá ànábì bá ilé tú ni nusallimul jadala. Àkọ́kọ́ nù, àwọn sọ̀hábà nábì ridwanullahi alayhim lam tattafiq alsinatuhum ala ma'na hadhihi al-kalima, ẹnu wọn kò lérí kẹlìmà yìí. Àrínú wọn tí ń sọ yí pé igi tọ́lọ́run ọba ń sọ tó ní kí ànábì Ádámà má jẹ, ó ní súnbúlà ni. Ara ni tó pè ní húntọ̀ nínú àwọn sàábé, ara ni tó pè ní tínà nínú àwọn sàábé, kódà ara ni tó pè ní tùfáwù hapu nínú wọn, ara ni tó pè ní anakala làbínú àrí nínú wọn. Òkè ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ àti tí mo fẹ́ kí gbogbo ńlá káyì Kí wọ́n ronú sí nínú gbogbo igi tí mo kà kalẹ̀ yìí látòkè délẹ̀, súnbúlà bí ọkà bàbà nkankan sotiye, zaitun, kálukú ló ma zaituni, àtúfáà apple, kálukú ló ma apple, kí tún ni anakala, làbídùn àti gbogbo àwọn yòókù nínú àwọn táwọn sàábé tí wọ́n dákọ lọ́tọ̀ọ̀tọ̀. Mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi nínú gbogbo àwọn igi yìí, èwo ló jẹ́ aṣájaratul muharramatul akili? Aṣajaratu al-muharramatul akili nínú gbogbo àwọn èso yìí, ṣé apple ló jẹ́ wọ̀ jíjẹ ni, àbí làbídùn ló jẹ́ wọ̀ jíjẹ, àbí èso tíìnì ló jẹ́ wọ̀ jíjẹ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Ṣùgbọ́n lọ lè mọ̀ wípé mujar anáyù náyù tọ́lọ̀ ń ṣe yà yín kìí ṣe náyù tààrim. Kéwú ibi tí kéwú ti sọnù fún ọnu. Náyù ìkọ́ nǹkan fún yàn náà ń pè ní náyù. Ẹ̀yin jàmá, náyù tọ́lọ̀ ń ṣe fún bàbá ńlá wa Adam níyà yín kìí ṣe náyù tààrim. Kọ́kọ́ lọ lè mele yìí. Kọ́kọ́ lọ lè délé yìí mọ̀ náyù tààrim kọ́. Kí wá ní náyù ntọ́lọ̀ ń ṣe fún mujaradu ntọ́lọ̀ ọba mi ń fẹ́ lọ́dọ̀ ànábì Adam? Ó ní al-imtithal bi amrihi. Mo ní ọmọ sí ọ̀sìsẹ́ kalas, mo ní ọmọ sí ọ̀sìsẹ́, ó tán. Ntọ́lọ̀ ń fẹ́ lọ́dọ̀ rẹ̀ nu, ntọ́lọ̀ tí ń fẹ́ lọ́dọ̀ rẹ̀ nu. Ok, jẹ́ wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀. Kẹ́lìmà ṣájára fil istikhdami almajasi, ǹjẹ́ wọ́n máa ń lò fóbi àbí wọ́n lò fóbi? Aṣájaratu al tustakhdamu hadhihi alkalima fil istikhdami almajasi lilmar'a am la? Tustakhdamu shajara fil istikhdami almajasi lilmar'a am la? Nínú tí ń jẹ́ lúgà al-arabiyya, tá a bá sọ pé igi, igi, ǹjẹ́ wọ́n lè lo igi fóbìnrin nínú èdè Lárúbáwá àbí wọn ò lè lò fún? Nínú al-isti'malu al-majasi, àkọ́kọ́ ń bẹ̀ ní pé ọ̀kọ́ ní ọ̀nà ọ̀sì ní ibi tó fi lè takò tán pè ní majasu náà al-Qur'an. Àtàtì edérí ọ̀gá yín tó takò Ibn Taymiyyah, tó takò majasu nínú al-Qur'an, ó tẹ́bọ̀ ń bẹ̀ ni. Tí wọn náà bá sì fẹ́ jáde tó lọ fẹ́ takò majasu nínú al-Qur'ani, jáde sáyé kí n wá fi ẹ̀sìn yín, kí n wá fi hàn lérí wípé kò sí tí ń jẹ́ majasu nínú al-Qur'an. Ó ìmọ̀ bóyá àwọn èèyàn understand mi. Ìta ń pè ní majasu, alimajasu, ó ní pé istikhdam kẹlìmẹ́tìn ligeri ma'ana al-asili, ligeri ma'ana al-asili aw ligeri ma'ana al-hakiki. Ká lo kẹlímà, ká wá lò fún túmọ̀ tí èsè túmọ̀ pàápàá táwọn èèyàn máa sí. Ń bẹnu Kùránì kánrin, ń bẹnu Kùránì kánrin. Ìwọ wá takò tán pè ní màjásù wò, kí n wá fi ẹ̀sìn yín hàn sáyé, kọ́ lè mọ̀ yí pé n tá ń pè ní kéwúsẹ́ má jẹ́ ntàn yẹ́nìmọ̀ yín. Anta ba'idu jiddan, anta ba'idu jiddan, ọ jìnnà gan níbi tí wọ́n ń pè ní kéwú, wallahi alazim.
Because mo rí ọ pé dáhìmọ̀n mujaradi wípé kọ́lá Albani kásá kọ́lá bó ní gbogbo àwọn tẹ́ máa kó wà, Albani kíní, Ibn Rajab, Ibn kíní, Al-Uqayli sí ọ kó tó kàwọn eléyìí o. Aliyumkinuka an takhusa min aisu akhasa ahula. Ọ lè mú bí tẹ́tí mú. Kí ni táwọn yìí nílá tí wọ́n fi lè mú níbìkan? Wá gbọ́ ò, mo á mọ tó dàrú mọ́ lójú nínú àyà yìí. In tó dàrú mọ́ lójú ni pé wala taqraba àrí ìṣàjàrọ́ta. In tó dàrú mọ́ lójú nù ipe al-khitabu muwajjahu ila abina Adam wa ummina Hawa. In tó dàrú mọ́ lójú nù. Wallahi yẹ́lmà yìí, ẹsẹ̀ rí òun lẹ̀ nínú tán pè ní lúgà rọ̀bíyà. Mo fi Ọlọ́run tó dá mi, mo fi sẹ́rí. Má jẹ́ ń tán ọ́ lè bá wa wọ agbọ́nrin wo wàá parẹ́ sọ́nà. Golden Son of Marcus kò ní bàjẹ́ fún yín pẹ̀lú ògo Ọlọ́run. Ọ̀ lè bá wa wọ bẹ̀rù in tó dàrú mọ́ lọ́wọ́ nánu. Wàlà tẹkẹrọ́bà àdíhì ṣàjàrọ́tà, ipe náàyù tọ́lọ́wọ́ bá ṣe láàrin yìí, hadal khitab muwajja, Ọlọ́run wà jáhà rẹ̀ ìlà àbínà Adam wa ummina Hawa. In tó dàrú mọ́ lọ́wọ́ nù. So isan bó tún wá ní ṣájára sí tún lè jómi, kò yé ọ ni. Kò yé ọ ni, kò yé ọ ni. Ṣégi ni wọ́n ní wọ́n bùjẹ ni? Ṣégi ni wọ́n fẹ́ bùjẹ ni? Igi kọ́, mazaku ni, alimazaku. Sọ́ọ̀rí mi gbọ́ yé? Mazaku, sọ́ọ̀rí mi gbọ́ yé? Sọ́ọ̀mọ̀ yí pé zaku yẹn kọ́dí yàtàlázàsù bíhi kullu wahid minhuma, kullu wahid minhuma. Allahu alam. Ana la usarri bi anni aqul murad Allah. Eh, wí bẹ́ẹ̀ o. Kullu hadha min babil ijtihad. Hatta alladhi qalahu al-mudir laysa bi annahu sarra'a annahu wafaqa murad Allah, min babil ijtihad. Ana lam ajid zamban wala ithman fi an yastakhdima al-mufassir ayatan min al-Qur'an al-Karim zajran litulabihi walilmustami'in bi an yaktali'u min al-athami wal-ma'asi alladhi yaj'aluhum min al-khasirin yawm al-qiyamah inda rabbihim. Ìrìn tó burú ń bẹ kí èèyàn mú àyà kan nínú Al-Qur'an nígbà tí ń ṣe tafsir, láti wá fi àyà yìí láti fi ṣe wáàsí fún gbogbo tí ń jọ́ ọmọ kéwú tán mẹ́bí tafsir àti gbogbo tí ń já wọn mùsùlùmí tí wọ́n ń gbọ́ wọn. Ipe wala taqraba hadhihi shajara, ẹ má súnmọ́ igi yìí o. Kéèyàn fi ṣe istidlali lérí wípé n tí ò bá ti dẹ̀tọ́ má jẹ́. Obìnrin tí ò bá ti dẹ̀tọ́ má bàa sùn. Kí ni àìbù mẹ́? Kìí ṣe pé Mọ̀lánà Mùdírù Mẹ́kàsì wọ́n fẹsẹ̀ méjèèjì jẹlẹ̀ lérí wípé n táwọn sọ in ló ṣe déédéé mọ̀rọ́dù Ọlọ́run. Gbogbo tí ń jẹ́ àwọn àfẹ́ tafsiri látòkèdélẹ̀ látòkèdélẹ̀, Ibi tí kálukú wọn máa darí ọ̀rọ̀ wọn sí ni pé Allahu alam bí muradihi. Allahu alam bí muradihi. Ok, Anábì ò wá tú kẹ́lìmà ṣájára yìí. Àwa rí nínú àwọn sàábé ẹni tó pè báyìí, ẹni tó àtà, a rí nínú wọn ẹni tó pè gíun ní ṣàjàràtul ilmi. A rí nínú wọn ẹni tó pè bẹ́ẹ̀, ṣàjàràtul ilmi, igi yẹn, igi tí Ọlọ́run ní ká nẹ́bí Ádámà má sún mọ́ àti ìyàwó rẹ̀, ìyá ńlá wa Háwà. Àwa rí nínú wọn tó pè ní ṣàjàràtul ilmi. A rí nínú wọn tó pè ní ṣàjàràtul hasadi. Kọ́dà rí nínú wọn èyí tó pè ní ṣàjàràtù tọ̀bíà wà ṣáwà, ṣàjàràtù tọ̀bíà wà ṣáwà, ipe igi nature, ìmọ̀ mo ṣe fẹ́ pè bó ṣáwà ni o. Tábàlì yẹn ní ṣáwà la so ti ààrẹ tètè máa move kó má ti róbìn ni. A rí nínú wọn tó pè bẹ́ ṣáwà. A sì rí nínú wọn tó já sí pé òun darí lọ síbi pé igi yìí ó ṣájàratul khuludi ni, òun dà papọ̀ mọ́ ọ̀rọ̀ tí Ṣètánì padà sọ. Dákun, sọ fún mi, nínú gbogbo ọ̀nà tí gbogbo àwọn àfáà tá à ń sọ yìí gbà tú, mo fẹ́ kọ píkì ẹyọ kan fún mi tó ṣe déédéé mọ̀rọ́dọ̀ lọ. Ìtọ́lọ́ngbà lérò gẹ́gẹ́ ní ọ̀rẹ́ pọ̀ lè rí, ọ̀ lè rí. Ń túmọ̀ wípé àhùlà gbogbo àwọn tá a sọ yìí pátápátá, ìjìtahàdù, wọ́n gbìyànjú, ìyànjú wọn gbà. Wahum yujazuna ala ijtihadihim wa yusabun, wọ́n san wọ́n lẹ́san lérí ìyànjú wọn, wọ́n gba ládá lérí ìyànjú wọn. Ìní asọ́ọ̀bù, tí wọ́n bá ṣe déédéé tó yẹ pé ìyànjú ni Ọlọ́run wá ṣàánú, ó ṣe déédéé ìntọ́lọ̀ ń gbèrò nínú àyà wọn, yẹkúnù láhùn ajrani, ẹ̀san méjì ó máa bẹ fún wọn. Sótìyé ìní asọ́ọ̀bù, tí wọ́n bá tí wọ́n ṣe déédéé nínú ìyànjú wọn ni, yẹkùn láhùn ajrani, ẹ̀san méjì ó máa bẹ fún wọn. Wọ́n ní àkàtọ̀wù, àmọ́ tá bá ṣe mistake, falahum ajrun wahid, ẹ̀san kan ó máa jẹ́ tiwọn, tí ń já sí pé wọ́n ní pòfo ìyànjú tí wọ́n gbà. Wà má bá lùkà àǹtà tujahilu alladhi ijtahada, kí wá ló ṣèwọ́ tó já sí pé ẹni ó wá gbìyànjú, ìwọ wá ń fi ń tìsáró òdo? Ọlẹ́jọ́ tẹ́ ọ̀rọ̀ lọ́dọ̀ ọ̀nà. Èmi wá ń sọ fún ọ nísìn categorically wípé kẹ́límà àṣájárọ̀ fi istikidamiha alimajasi alilatani alimariha, ṣé kẹ́límà yìí kò tútù mọ́ obìnrin? Àṣájárọ̀ tó lè mú sèmìrà lè mú rìkọ̀, ṣé kò tútù mọ́ obìnrin? Èyí tó sì lè dàrú mọ́ ọ lọ́wọ́ ẹni mo ti yanjú fún ọ. Wà látẹ́kẹ̀rà bá yìí ṣàjàrà, wà látẹ́kẹ̀rà bá ipe khitabu náà yìí yàn yín muwajjahu ila abina Adam wa ummina Hawa, right? Kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́, sọ̀rọ̀ mi yé. Àmọ́ záòkù yẹn, ọ ti understand záòkù tí ń bẹ níbi mùjámáà àlìmùwátọ́à, záòkù tí ń bẹ ń bẹ, sọ́ọ̀rí mi gbọ́ yé.
Mutanasifa ni. Sọ́ọ́dí mi gbọ́yé, záòkù tó ṣe pé kálukú ní ọjọ́ mú tiẹ̀ ni. So n tí ó bá já sí pé nǹkan ẹyọ kan tó jọ pa èèyàn méjì pọ̀ báwọn ni, a lè gbé náà yù wá lérí súrà bẹ́ẹ̀. Má jẹ́ kélé yìí ń kó dààmú bá ọ. Alẹ́ mi ń sọ fún ọ sẹ́ ipe kọ́dàmù rẹ sẹ́ kò wà wàtídà fi lúgà al-arabiyya. Ok, àwọn àfáà nígbà tí wọ́n wá ń sọ̀rọ̀ àtàrífù bil mufassir, tàti ẹ̀ ní àfihàn tafsiri, tàlàfihàn tafsiri yẹ́lìmọ̀ yìí jọ wà ń bẹ̀ ipe wọ́n fẹ́ pèèyàn láfihàn tafsiri, tàlàfihàn tafsiri. Wọ́n wá ní alimutakalimuna, àwọn tí wọ́n lè sọ̀rọ̀ fi ma'anil Qur'anil Karim, tí wọ́n lè sọ̀rọ̀ nípa àtúmọ̀ tí ń bẹ nínú al-Qur'an, àni thalathatu aksam, wọ́n lọ́nà mẹ́ta wọ́n pín sí, ọ̀nà mẹ́ta ni wọ́n pín sí. Àkọ́kọ́ òun ni alimufassiru. Alimufassiru àkọ́kọ́ ni mufassiru. Ta ni mufassiru? Man malaka alata tafsir tibuyanan lil ma'ani wa tarjihan bainaha. Ẹni tí irinṣẹ́ tafsiri ẹni ó bá nìka pẹ́. Ẹ dákun jàmá, ẹ má bá ń ṣe prógámù yẹ, dákun, ẹ má bá ń ṣe rẹ̀ dáadáa dáadáa. Tó irinṣẹ́ tafsiri tí ń bẹ lọ́wọ́ ẹ̀, alátù tafsiri ń bẹ, ọtí understand, ń bẹ bá mu sọ̀rọ̀ mi yọ. So èyí wọ́n yìí sọ̀rọ̀ sí. Ẹlẹ́ẹ̀kejì òun ni alimushariku. Innahu laysa mufassiran bal innahu kana musharikan. Mushariku òun lẹ́ni ẹ̀kejì. Mushariku yìí wàhúwà man malaka ba'da alati tafsir. Gbogbo tí jẹ́ àlátù tafsiri ń pátápátá, kìí ṣe gbogbo ẹ̀ ló ní, àmọ́ ní ń bẹ̀. Kàlẹ̀ ilmi bil lugha, kàlẹ̀ ilmi bil lugha, kàlẹ̀ ilmi bil lugha. Lọ́gà rọ̀bíyà tí tẹ́yìn máa ṣe ń zìrà wẹ̀hùn. Al-lugha al-arabiyya allati antum ta'takiruna daiman wa taquluna alanan bi annahu lastum bi haja ilayha. Tí èèyàn ò bá ní kọ́dámù wà tí dá nínú lúgà rọ̀bíyà, kò tó bẹ́ẹ̀ kó jáde kó ló ń fẹ́ sí tafsir. Irú ẹni bẹ́ẹ̀ yóò máa bẹ nínú ẹni tó já sí pé yufassiru ayati Allahi bighairi ilmi, yóò ti bọ́ sábẹ́ ẹni tí ń ṣe tafsiri àwọn àyà Ọlọ́run láì nímọ̀ nípa ẹ̀. Ó di ìrìn èèyàn méjì tí mo kà ó. Àkọ́kọ́ al-mufassir, ẹlẹ́ẹ̀kejì al-musharik, ẹlẹ́ẹ̀kẹta wá ní al-muqallidu. Ibi tí wọ́n bìlọ́ǹgì sínú yẹlúmọ̀ yìí. Al-muqallidu huwa alladhi la yamtaliku shay'an min alati tafsir. Gbogbo orin sẹ́tà máa fi tú tafsiri ẹ̀ lè bá kàkà lọ́dọ̀ ẹ̀. Mùjáràdì wípé kó gbé tafsiri tó bá jáde, kó gbé tafsiri askari jáde. Innahu faqat jama hadhi tafasir, jama hadhi tafasir wa huwa yakra ma ata atilahu fursa an yakrahu. Ìntásìkò bá fún pé kó ráyè kà, Yóò kà jáde. Wàyẹ́nkulu ilayna ráyà gẹ́rì hatta in lam yatawaffaq dhalika ar-ray ma'a ma qala rasuluna Muhammad. Èmi sọ kínní kan fún ọsẹ́, gbogbo tí ń jí àwọn ulama tafsiri yìí, kò sí ìkankan tá a yapa mẹ́, kò sí kankan tá a yapa nù wọn. Máa dáàmà tó bá ti já sí pé tí wọ́n gbé wá nù tafsiri wọn, ó ṣe déédéé bá nàbì tìtù, ó sì ṣe déédéé àwọn àkíwálù sálàf, àkíwálù sálàf, àkíwálù sálàf mo pé o, èè sọ sàlàfíyà o. Àkíwálù sálàf ń táwọn sàábé tí wọ́n sọ nípa tafsir tó bá sì déédéé rẹ̀. Ẹ jẹ́ n fún yín lápèjúwe. Àti múná lọ. Ẹ dákun, ẹ jẹ́ n sáré wá iná. Ẹ dákun, ẹ jẹ́ n wá. Mubarak, Mubarak, sáré bá ń gbé ẹ̀ kíní wá sólà. Ẹ dákun, ẹ má bínú jàmá, ẹ dákun, ẹ ti múná wa lọ́yà yìí ni. Ẹ jẹ́ n fún yín lápèjúwe. Naam, àdísì tí mo fẹ́ kà yìí, Abdullahi ibn Mas'ud ń ló gbà àdísì náà wá, radiyallahu ta'ala anhu. Qala, ó sọ báyìí pé lamma nasalati wọnú lé màmá yín. Ó sọ báyìí pé lamma nasalati, nígbà tí a ya alladina amanu wàlámù yẹlibisu ìmánahum bidhulmin, níjọ́ tí àyà yẹn sọ̀kalẹ̀, alladina amanu, àwọn tó gbọ́ ló ń gbọ́, wàlámù yẹlibisu ìmánahum bidhulmin, béèrè lọ́wọ́ wọn kẹ́ bá ń wá wá iná lẹ́sà ń gbé àá. Tí wọ́n wá da nǹkan kan papọ̀ mọ́ gbàgbọ́ wọn tí wọ́n láwọn ní sọ́lọ̀, tí wọ́n dá nǹkan kan papọ̀ mọ́. Ó ní shaqqa dhalika ala ashabi rasulillahi sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ yẹn lé lára àwọn sàábì ànábì, ọ̀rọ̀ yẹn lé. Wàkọ́lù inú wa mú wọn sọ wípé wa ayyuna lam yaslim nafsahu, èwo ní bẹ nínú àwọn sàábé tí è sábòsí fún rẹ̀? Àwọn sàábé ànábì wọn wíyẹ wọn, wọ́n lè wò ní nínú àwọn tí kìí wá ṣe àbòsí. Àwọn sàábé ànábì wọn wíyẹ wọn. Tẹ́yìn sàlàfíà, tẹ́yìn ríra yín ní rí pẹ́yìn mọ́, tẹ́yìn ríra yín rí pẹ́yìn dáa jù, ẹ ń pe àwọn kan ní ọ̀tá ẹ̀sìn, ẹ ń pa àwọn kan ní kèfèrí. Àwọn ṣíà kèfèrí ni wọ́n lọ́dọ̀ yín, àwọn tẹ̀bùlígì kèfèrí ni wọ́n, àwọn TMC kèfèrí ni wọ́n, àwọn ìkìwání kèfèrí ni wọ́n, àwọn súfí kèfèrí ni wọ́n. Sẹ́yìn nìkan wá ní mùsùlùmí? Mo béèrè ni. Ń sọ díẹ̀, ń sọ díẹ̀ lónìí yìí nípa táwọn àfa sọ nípa Muhammadu bunu Abdul Wahab. Mo ní tírà kan yà yìí, ẹ wo tírà yìí, kálukú tìrì báwọn alibakíhàn alibakíhàn, ó kọ tírà náà nù. Tí èèyàn bá ka tírà yìí, tírà tí mo mú dání yìí, tí èèyàn bá ka tírà yìí, Èyàn fi èpè bá ayé Muhammadu Abdul Wahab jẹ́. Tíra yìí tí èèyàn bá kà, ẹ mọ̀ wípé ẹni tí àwọn sàlàfíà yìí fi sí ọ̀gá, eléri bú ayé àtàlìkíámọ̀ ni. Ẹ mọ̀, ẹ lọ lè ka tíra yìí, Albaki, kálukú lọ lè kà. Irọ́ kílẹ̀ ní kó pàfẹ́ nìkan. Mo béèrè ni, irọ́ kílẹ̀ nìkan yóò pàfẹ́ nìkan. Àwọn sàábé wọn wá sọ yìí lẹ́nu ipe wà áyùnà, èwo nínú wa lam yaslim nafsahu, tí ó sàbòsí fẹ́mi ààrẹ. Ah, àyà tó sọ̀kalẹ̀ yìí mà ti bá wa wí. Faqala nabiyu sallallahu alayhi wa sallam, ànábì wá fún wọn lésì, ìkí Ọlọ́run lọ́lọ́run kó máa bá. Ànábì ní laysa bidhalika, àyà yóò tútù mọ̀tẹ́ rò síhun. Àyà yìí kò tútù mọ̀tẹ́ rò sí. Ànábì wíbà fún wọn. Alam tasma'u ma qala al-abdu as-salih, ṣé ẹ̀yin ò gbọ́ ntí ẹrú dáadáa ní tó sọ ni nínú Alukurani? Ànábì wa káyà ń pé inna shirika ladhulimun azim nínú sọ́tò Lukman. Ànábì ní sẹ́ ẹ̀ gbọ́ ni? Ànábì sẹ́ ẹ̀ wá sọ pé innama huwa shiriku, innama huwa shiriku. Zulimu tọ́lọ́wọ́n bá ń sọ níbẹ̀ òní ṣírùkù ni, àṣírùkù billah, kápòrogún pẹ̀lú ọlọ́. Ẹ̀yẹn wá wò, fàmàkọ́mùl bayani hasilun, àlàyé ọ̀rọ̀ ó ṣẹlẹ̀, liyakuna lahum minha mani aja mutaba'an fi bayani ma'ani al-Qur'an, kó lè jọ́nà tí wọ́n máa tẹ̀lé bí èèyàn ti ṣe bayanu al-Qur'an. Ẹ wo ànábì ló tú àárín yìí. Kọ́dí la yatakhallafu fihi ahadun. Ok, ó mà tó ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn sálàf. Ṣe pé mo dákọ sálàfù lẹ́ẹ̀kan? Àwọn tí mo gbà lérò pẹ̀lú àwọn sálàf, àwọn sàábé ni ó. Tán bá dákọ asálàfù asọ́ọ̀lì, kèésà Abdul Tẹ́míyà o, kèésì àwọn Muhammadu múnà Abdul Wahabi o, àwọn kọ́ o. Àwọn sàábé a sì rí àwọn tábì, àwọn tábì tábì á rí inú wọn tí wọ́n jẹ́ sálàfù sọ́ọ̀lì, kèése irú àwọn Ibn Taymiyyah. Arákùnrin kan ló béèrè lọ́dọ̀ Mọ́mọ́ Ali karramallahu wajhahu, torí gbogbo bí tí wọ́n bá ti dákọ̀ ọ̀rọ̀ Mọ́mọ́ Ali láyé tiẹ̀ ọ nínú tíra sí àwọn ti ká wallahi tíra sí àkọlé mi ti ń kan tí ń sọ fún ẹ sọ pé wallahi mo bù tíra sí àkọ́ wallahi tallahi. Wọ́n béèrè lọ́wọ́ Mọ́mọ́ Ali pé ya amirul mu'minin, apèwọ́ aláṣẹ mùmìnì, àràíta qawla sọ tí ẹ̀rí ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́n sọ pé walan yaj'ala Allahu lil kafirina alal mu'minina sabila. Bàbá ríbi dé sí, jazakumullahu kullal khair, ẹ̀sìn gan èyí rí kálukú wọn ìdá wọn lónìí. Èyí tẹ̀mí ń sọ yìí wá fi ìmọ̀ ìmọ̀ ni ọ wá fi tako tí ń sọ yìí. Wọ́n béèrè lọ́wọ́ Mọ́mọ́ Ali bẹ́ẹ̀, ìwọ Mọ́mọ́ Ali, sí ọ̀rí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ ni tọ́lọ̀ ń sọ wípé walan yaj'ala Allahu lil kafirina alal mu'minina sabila. Ẹ máa wò túmọ̀ tí ń bẹnu àyà yìí o. Ọlọ́run sọ wípé òun ò ní fi ọ̀nà lẹ̀ fún gbogbo àwọn kèfèrí kí wọ́n fi wá rí bí jẹgàba àbí saburú fáwọn tí wọ́n jẹ́ mùmínì. Wa hum yuqatilunana Wọ́n láwọn kèfèrí tá a sì ń sọ yìí, wọ́n máa ń bá wa jà. Fàyẹ̀sì haruna wáyẹ̀kìtùlùnà, wọ́n ń jáde sí wa, wọ́n sì ń pa wá. Ọlọ́run sì sọnù àyà rẹ̀ pé òun ò ní fàyè lẹ̀ kí kèfèrí rí wa pa. Kí ló dé tí wọ́n máa ń pa wá? Ó wọ́n béèrè lọ́wọ́ Mọ́mọ́ Ali bẹ́ẹ̀. Faqala lahu al-imamu Ali karramallahu wajhahu. Imamu Ali wá sọ fún pé ó dùnà súnmọ́yà yìí. Thumma qala, lẹ́yìn náà ni Imamu Ali wá ń sọ báyìí pé ó wá ka òun náà àyà Kùránì náà ló tún wá fi tú pé fallahu, ó lọ́lọ́run, yakumu bainakum yawmal qiyama, yóò dájọ́ láàrin ẹ̀yin mùmìnì àtàwọn kèfèrí. Wàlán yẹjí aláàlọ́ ulil kafirina alal mu'minina sabila. Ọlọ́run wá ní fi ọ̀nà lẹ̀ káwọn kèfèrí. Wàláhì. Wàláhì, kọ́mẹ́ntì ọ̀bọ yìí ló kọ́ abẹ́lẹ́ rẹ̀. Ibrahim Abdulhafiz Ọláìdé, ó ní you go still collect your own maka. Ah, òpònú ni ọ́. Ok, tí bá lọ Maka lọ́dún yìí nísìnyí, yìí túmọ̀ yìí pé prógámù tí ń ṣe yìí ní ó mú mi lọ Maka tọ̀nà yìí. Kọ́kọ́ lọ lè ha yóò sẹ́gbẹ̀ẹ́ kan sọrí wọ́n darí Maka ọdún tó lọ dé dára. Ọ̀rọ̀ tẹ́mi ò tí ì fẹ́ nìkan kan sọ, tí ì tí ì fẹ́ báyàn sọ nísìn, ìwọ lọ mú mi sọ. Ẹni Maka àtọdún yìí ti wà lọ́wọ́ mi tó bá mọ̀ tọdún èyí tá lọ, wọ́n darí rẹ̀ dé gbára. Ẹni tọdún tá wà ń bẹ̀ yìí ló ti wà lọ́wọ́ tèmi báyìí. Sọ̀rọ̀ mi yọ, wàláì, mo fa Al-Qur'an al-Azim mo fi bọ́ra. Sọrí programu tí ń ṣe yìí, àti míì tí mo ti ṣe, àti míì tí ń ṣe, òun kí ó sì sábà bí maka mi. So ẹ wá ọjà yín síbòmí sí yìí o. So Ìmáàmù Ali wa sọ pé fallahu yakumu bainakum yawmal qiyama, Ọlọ́run ó dájọ́ láàrin ẹ̀yin mùmìnì àtàwọn kèfèrí tó bá dijọ́ gbéra kìyàmà. Walan yaji Allahu lil kafirina alal mu'minina sabila, Ọlọ́run wà ní fọ́nà lẹ̀ fáwọn kèfèrí láti wípé kí wọ́n borí àbí kí wọ́n jàre àbí kí wọ́n wí ní àwọn mùmìnì níjọ́ gbéra kìyàmà. Ìmáàmù Ali wa sọ pé yawmal qiyama, yawmal qiyama, ìtọ́lọ́wọ́n bá ń sọ ń bẹ̀ ń ọ̀rọ̀ ọjọ́ gbéra kìyàmà. Irú àwọn tafsiri báyìí kọ́dí la yatanaza'u fi ahadun. Ẹsẹ̀ oúnjẹ ọ̀rẹ́ mi láti Italy sọ ìbáyìí, àwọn ti pè mí lára yìí, insha ẹ fi bí idhnillahi ta'ala, ẹ bá ń fi kún gbogbo tí máa yẹ nǹkan ọlọ́mọdé ó yẹ kẹ́ ẹ tètè lé kú dábàá kú. Ẹ dákun, èyí ń ṣe prógámù, èyí ń sọ̀rọ̀ mímọ́, èyí ń sọ̀rọ̀ mímọ́. Kí ló dé tí ọ̀ jáde kọ́ fi mà kọ́ fi takò mí? Ó wá ń sọ pé you go still collect your own maka. Tó ṣe maka ẹ sábóyárò iní ń bà yín jẹ́, ẹ bànújẹ́ kú ni, inú yóò bàjẹ́ kú ni. So ẹ̀yin náà kú ti gbégbé abára tẹ́ ń tọrọ 14 million, ìsì ti ń pé lọ, ìtì ń pé lọ, àbí kí n wàhálà báyìí? Ah, Ọlọ́run ṣàánú o. Now jẹ́ndẹ́lẹ́ yìí ń dúró báwọn àwọn ọmọ tí àwọn ọmọ yìí ń mọ ibi tí wọ́n gbé sólà mi sí, ń mọ ibi tí wọ́n gbé sí. So n sì fẹ́ rí kíní yìí mọ́ dáadáa, ilẹ̀ tí ń ṣú, àmọ́ ẹ jẹ́ ń sọ kínkínní.
Níwọ̀nba nípa táwọn àáfàá sọ nípa Muhammad bun Abdul Wahab. Wakana fifty dai amúrí, wọ́n ní bẹ́ẹ̀rẹ̀ ọjọ́ ayé rẹ̀, min talabatil ilmi bil Madina, nínú àwọn tí wọ́n lọ lè kéwú ní Madina, alimadinatul Munawwara, ìní Muhammadu bun Abdul Wahab wa alasakiniha àfudọ́lù sọláàtì wasalam. Gbogbo àwọn tí wọ́n ń gbé Madina pátá àtàwọn tó ti kú síbẹ̀, ìkẹ́ Ọlọ́run lọ́lọ́run kó máa bá wọn. Wàkánà abuhu, ẹ wá rí bàbá tó bí tí ń jẹ́ Abdul Wahab gàgà, bàbá rẹ̀ yẹn jẹ́ rajulan salihan, èèyàn dáadáa ni bàbá rẹ̀ púpọ̀, min ahlil ilmi, àfáàsì ni bàbá rẹ̀. Wàkásà akhuhu, bẹ́ẹ̀ lọ́mọ ìyá rẹ̀ tó yẹ pé bàbá jọ bí wọn, àṣeyìkú Suleiman, tán pé Sheikh Suleiman, èèyàn dáadáa lòun náà. Wàkánà abúhu wa akhuhu wa mashayihu, àti bàbá rẹ̀ àtẹ̀gbọ́n rẹ̀ tá a pè Sheikh Suleiman àti àwọn àfáà rẹ̀, yatafarrasuna fi, kálukú wọn ni wọ́n ti ń wo sàkún lára ọmọkùnrin tá ń pè Muhammadu Abdul Wahab yìí, annahu sayakunu minhu zaygun wa dalalu. Wọ́n ní ìyẹsẹ̀ gẹ̀rẹ̀ àti ṣìnà yóò padà wà lára ọmọ yìí, ọmọ táwọn fi sọ̀gánú. Ẹ wo ìmáàmù alásọ̀bótó, ẹ rí i pé ńgbà tó ka àdísì ẹ pààyàn tó kà tán, ó tún ṣàdúrà fún Muhammadu muna Abdul Wahab. Bẹ́ẹ̀ ni wèrè ọmọ yálmà yìí náà tún sọ̀rọ̀ rẹ̀ lánàá. Wallahi, tí èèyàn bá ka tíra albakin tí mo mú dání yìí sẹ́, tíra albakin yìí, ẹ sì pèlè Muhammadu Abdul Wahab, ó ba nǹkan jẹ́ láyé púpọ̀, ó wá pa ìyálàyà mùsùlùmí, ó pa ìyálàyà mùsùlùmí. So kò wá lè jọ wá lójú káwá rí kan nínú àwọn tí ń tẹ̀lé ká máa ṣe fatiwa kú, ká máa ṣe fatiwa kú. Àwọn nítorí kíni? Wọ́n nítorí wípé ẹnìkan kéde àwẹ̀ síwájú kí sùlítọ́ọ̀nù tó kéde. Ẹ bá wa sọ fúrú ẹni tó ṣe fatiwa òun wípé fatiwa tó ṣeun ṣẹṣẹ rẹ̀ ni. Fatiwa tó ṣe, ẹbí pèsè iṣẹ́ rẹ̀ ní fatiwa tó ṣe, ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Asáàmà yìí pé ẹni tí ìjánu fatiwa ń bẹ lọ́wọ́ rẹ̀ òun lẹni tó jẹ́ mufti nínú ìlú rẹ̀ tó wà, ṣé wọ́n ní mufti ń bẹ àbí wọn ò ní mufti? Ṣé wọ́n ní ń bẹ àbí wọn ò ní? Kí wá ló fà á tó fi gbaṣẹ́ mufti ṣe? Torí náà ó yẹ kí wọ́n pa òun náà ni. Wàláhì, ó yẹ kí wọ́n pa òun náà ni, because iṣẹ́ mufti tó yẹ kí mufti ṣe ń ló gba wájú mufti tó lọ lè ṣe yẹn, ń ló gba wájú mufti tó lè ṣe yẹn. Ó yẹ ká pa òun náà nínà. Àwọn aláìnílàákàyè wọ́n wá ń ṣe mọ̀kọ́ra náà láàrin àdísì tí màmú yẹn ká àtàdísì tí Maulana Mudiru Markazi ká, tí wọ́n fi sọ nípa ọ̀rọ̀ àwọn sálàfí, níta nàbì sọ nípa wọn pé ibi ẹ bá ti rí wọn ẹ máa pa wọn, bá nàbì ṣe júwe wọn. Wọ́n wá sọ pé ṣèbí Mudiru náà ti sọ à tí Mudiru sọ sí ò máa wá ṣẹlẹ̀. Ṣe báwọn ọmọ ìyá yín ń làwọn báńdíìtì, àwọn nǹkan kan táwọn ìjọba tí wọ́n ń dáná lù níṣẹ́ tí wọ́n ń pa wọ́n, àwọn ọmọ ìyá yín nù, àwọn ọmọ ìyá yín nù, tí ẹ sì lè ríra yín yọ kúrò lára wọn, torí wọ́n sọ níbi sọ̀rá mani ajuna mani aju salafiyya wa akidatuna akidatu wa abiya. So kí wá ní kí lẹ fẹ́ sọ fún wa? Kò jọra wọn o, kò jọra wọn rárá. Náà lima yushahidunahu, fún tí àwọn àfáà rẹ̀ àti bàbá rẹ̀ àtọmọ ìyá rẹ̀ tí wọ́n ń rí, min akwalihi, nínú ọ̀rọ̀ rẹ̀ tí ń sọ, wà àfọ̀hálìhì, àti nínú wa rẹ̀ tí ń wù, fi kathiri minal masai, nípa ọ̀pọ̀lọpọ̀ nínú ọ̀rọ̀ mà. Wàkánù yuwabbikhunahu, wọ́n máa bú, wọ́n máa láìfi rẹ̀, wa yu'adhiruna an-nasa minhu, wọ́n sì máa kìlọ̀ fáwọn èèyàn pé ẹ jìnnà sí o.
Fa akọkọ lọ́wọ́ firasatahum fi sàkún wọn tí wọ́n rí, tí wọ́n rò nípa rẹ̀, kíní yẹn padà wá ṣẹlẹ̀. Lámàbùtàdà à nígbà tó dálẹ̀, màbùtàdà àhù àdádálẹ̀ rẹ̀ tó dálẹ̀, mìnàzẹ́gì wà dọ̀là nínú ọ̀nà àánú rẹ̀, alẹ́dì aguwa bíhìlì jahili, àwọn aláìmọ̀ká, àwọn tẹ́rí wọn ò pé, ó sọ wọn dẹni òfò. Gẹ́gẹ́ bíi Muhammadu bunu Abdul Wahabi hasal asiri tí ń jẹ́ yẹlmọ̀ yìí, Muhammadu bunu Abdul Wahabi tí àsìkò wà yìí tí ń jẹ́ yẹlmọ̀ yìí, innahu agiwa kathira minal jahili, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n ń tẹ̀lé, empty barret ilẹ̀ ọpọlọ wọn, kò sí nǹkan kan nínú ọpọlọ wọn, ó sọ wọn dẹni òfò. Bẹ́ẹ̀ náà ni Muhammadu bin Abdul Wahab wàhálà fàfi àhímàtàdì, gbogbo tí ń já wọn àwọn aṣáájú ẹ̀sìn ń ló yapa alẹ́dí wàtàwà sọ̀lá bidhalika, ó tún wá ó move forward ìlà takfiril muminin, àwọn muminin ń pè wọ́n kèfèrí. Fásà àmọ́ ẹ máa wo ẹwọn tí nítorí ẹ pa àyàn kèfèrí o. Anna siyarata qabri nabi sallallahu alayhi wa sallam, ipe kéèyàn lọ lè bẹ sàrí ànábì wò, wàtàwásùlà bihi, kéèyàn sì ṣe tàwásùl, kó fà nábì sàkàsọ̀ sọ́dọ̀ Ọlọ́run, wàbẹ̀lẹ̀ àwùlíyà, àbí kó fi àwọn wòlíì Ọlọ́run kó fi wọ́n sàkàsọ̀, àwọn ànábì Ọlọ́run, wà àwùlíyà àtàwọn wòlíì Ọlọ́run, wàsọ̀lìhìn, àbáwọn ẹni dáadáa kó fi wọ́n sàkàsọ̀, wàsíyára takùbúrìhìn, àbí gbogbo àwọn tó jáwọn ẹni dáadáa yìí, àwọn ànábì Ọlọ́run yìí, kéèyàn lè bẹ sàárè wọn wò, ṣíríkùn lọ́dọ̀ rẹ̀, ó pè ní ṣíríkù, ó lẹ́bọ̀ ni. Ó ya subhanallah, tí ẹ lè rí ìkan nínú àwọn àfẹ́sìn tó pe gbogbo ohun tá a sọ yìí tó pe ní ṣíríkù, Allahumma illa man qadi dọ́là dọ̀làlàn mubina, afẹ́ ni ó ti sọnù, àfi ẹni tó ti sọnù. Wa anna nida annabi sallallahu alayhi wa sallam inda tawassul bí shirikun, ká pé ànábì nígbà tá a bá ń fa ànábì sàkàsọ̀, wọ́n ní ṣíríkù ní, wọ́n lẹ́bọ ni. Irú rẹ̀ ló ṣe ìmáàmù ẹnu ń jáwáyà níjọ́ tó lọ mú orin ya Rasulallahi khusi biyadi fatadaraki ní fa'anta abi, tó ń pé bìmùjáradì yìí pé ake àná Muhammad ipe ya Rasulallah, ìwọ òjíṣẹ́ Ọlọ́run, khusi biyadi, gbà mí mú, fà mí sókè, fatadarakini, mú mi débi tí ń lọ, fa anta abi. Nǹkan méjì tó dàrú mọ́ lọ́wọ́ nù. Àkọ́kọ́ ni pé àkókò ànábì, ẹ̀kejì ni wípé àwa pe ànábì ní bàbá, fa anta abi. Ah, Ọlọ́run, Ọlọ́run má jẹ́ kí eré wa kú bí eré àwọn sàlàfíà. Eré yẹn, Ọlọ́run má jẹ́ ó kú bí eré àwọn sàlàfíà. Wọ́n bá sáré gìrìgìrìgìrìgìrì, wọ́n bá lè máa ya Kùránì wá. Ọlọ́run sọ wípé ànábì èsè bàbá ẹnì kankan, ọ̀dẹ̀ ní ọ̀nì. Kẹ́lìmà abu nínú èdè Lárúbáwá, ṣé ìtumọ̀ ẹyọ kan tí ń tú òun ni bàbá tó bí ni nìkan? Ṣé ìtumọ̀ kan tí ń tú nù? Ṣé bàbá nìkan ní tú? A ní ẹ lọ lè kéwù, ẹ lọ lè kéwù. So ilẹ̀ ti ṣú, ilẹ̀ ti ṣú, màá dá dó bí báyìí náà. Ẹ máa retí ana antaziru arọ́dá lọ́dọ̀ yẹlmọ̀ yẹn al-mal'un, insha Allah yóò bí mi náà lè. Mo sọ fún ọ mingeri mara ipe ń kọ́ńtàrí han fakọ́dílá kọ́yítà àìsọ̀rọ̀. Mo fi bọ́lọ̀ títọ́, mo fi bẹ́, mo fanu Ọlọ́run, mo fi bẹ́ lọ́n, mo fa agbára Ọlọ́run, mo fi bẹ́ gbogbo ìwà pátá Tọ́lọ̀ ń kádàrá pé àjọṣe prógámù ti ìrọ̀lẹ́ yìí, gbogbo tí kálukú wa ń bèrè lóore, ọlọ́mọṣà sì fẹ́ nu kankan wa. Alibarikola ní Muhammad ọ̀dọ́lọ́. Prince Akeem olùkọ́ mi nù, ọlọ́mọdé máa padà sí ibú. Ọláyíwọlá Muhammad Karatu, jazakumullahu kullal khair. Ọ̀rẹ́ mi láti Italy, afáwà Kudusi Mustapha, jazakumullahu kullal khair. Tó abẹ́ pa kó sọ́wọ́ Ọlọ́run náà ni ẹ bá abẹ́ lọ́n kọ́ lọ́n jẹ́ kó bá àkọ́kọ́ rẹ o. Àmọ́ tó jẹ́ nǹkan sáré wí jáde ni wípé sẹ́mà Ọlọ́run kó wọlá nàbí bá a ti ń ro Ọlọ́run kó jẹ́ kó rí bẹ́ẹ̀. Tí ó bá rí bẹ́ẹ̀, káwọn eléyìí ibi tí wọ́n ti ń sáré fọ̀rọ̀ lọ kí wọ́n lè mọ̀ yí pé rárá o, rárá o. Ẹ rí i pé wèrè yẹlmọ̀ yìí àti Nakibula Ginam, ọmọ bàbá ń jálàbí ní Musin lọ́jà ọjà Awúlọ́wọ́. Ẹ rí i pé kálukú wọn sọ ẹ̀ẹ́n kéde kan lẹ́nu ìgbà títọ́lẹ́à tó gba 1 million, ẹ wá múra ṣiṣẹ́. Èmi ni mo wá múra ṣiṣẹ́ lórí 1 million. Kódà ẹ̀rí ẹ̀yìn pípù yìí wọ́n pa mí ní fọlọ́sẹ̀ rí. Ọ ní wọ́n dùn wọ́, ọ ní 1 million dùn ọ́, tóun réèyàn fún ní 1 million tí wò réèyàn fún ọ, ọ ló dùn wọ́. Gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn followers mi mọ̀ ní ìjọ tí lẹ́yìn ìgbà tí wọ́n fún lówó tí wọ́n fún tí mo ṣe prógámù yà yìí, ìyá yín náà ni mo wà tó yẹ pé nínú àwọn èèyàn mi tí wọ́n ti bá mi sọ pé àwọn nídìí nọ́mbà rẹ̀, mo sì béèrè nọ́mbà rẹ̀, àwọn èèyàn sẹ́ndì ẹ̀ sí mi. Mo pè é, èmi àtòun àtẹni wọ́n jọ sọ̀rọ̀ tí wọ́n tún ṣe nǹkan míì fún tèmi ò ní máa sọ. So ẹgbẹ́nu kúrò níbi gbogbo eléyìí, àwọn kọjá gbogbo rọ́bìṣì tẹ́yìn bá kí wọn. So ti yé, so kẹ́ lè múra, kẹ́ múra, kẹ́ fa ẹ sì lẹ́yìn fa tẹ̀sùn báyìí, ẹ kẹ́ lè bẹ́ lọ́n dáadáa. So kí 40 million yín kó tètè pé. So ti yé, torí ẹ̀yìn lẹ́sàn rúgbà bára kí nísìn lórí social media, wọ́n múná dé padà, ẹ̀yìn lẹ́ rúgbà bára kí nísìn. So kọ́lọ́n kó wọlé ànábì kó fi wá sí kóńgẹ́, kó ṣe nǹkan tá à ń fẹ́ fún wa, kó wọlé ànábì lọ́dọ̀ Ọlọ́run, kó gbàdúrà wa, kó ṣàánú wa, kó wọlé Al-Qur'an al-Azim. Àfáàwà kan ìní dákọ̀ wa, àfáàwà kan ìní kí ló ó kọ̀ kan ni wọ́n ń lò yín àyè. Kai ó kọ̀ kan cool lovely, cool lovely. Ẹni tẹ́ tí mo dákọ̀ ìkan nínú àwọn àfáà wa ni o, cool lovely. Kọ́lọ́n kó wọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́n má jẹ́ má padà sí ibú, kọ́lọ́n sì má kó má dá wọn lọ́nà, kọ́lọ́n má dá wọn lọ́nà. Àwọn eléyìí wọ́n máa fẹ́ràn Babaláyége púpọ̀, wọ́n fẹ́ràn Babaláyége gan o. Àlùbáríkọ̀ ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ibi tá a bá ń dájú kọ báyìí, kọ́lọ́n kó máa lànà fún wọn ni. Àlùbáríkọ̀ ọlá nàbì Muhammad lọ́dọ̀ Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àti alájà wa Bashiro, alájà wa Bashira, ẹ̀jẹ̀ ọ̀rá wí báwọn. So wọn ò ní fẹ́ kí n wo jù bá ń lọ, káwọn èèyàn má bàa tètè mẹ́ni tí ń sọ. Èèyàn dáadáa ni wọ́n púpọ̀, èèyàn dáadáa. Gbogbo prógámù náà lẹ́tì máa bá wọn níbi tí ìfẹ́ Babalágége múmúdé lẹ́mìí wọn. Ọlọ́run ní jẹ́ ṣubú, kò ní jẹ́ jábọ́. Gbogbo tọ́lọ́run ṣe fún yín Níkẹ́ lọ́mọ, Ọlọ́run ní fi kàkà pa yín lẹ́kún bẹ́ẹ̀. Àlùbáríkà ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Bákan náà, mo wá fẹ́ ká jọ papọ̀ ká bẹ lọ́hùn, kọ́lọ́n kó wọlá nàbì lọ́dọ̀ rẹ̀. Bàbá Mudiru Markaz, Ọlọ́run kó bá fi wọn láyà balẹ̀, Ọlọ́run kó bá fi bàbá láyà balẹ̀. Bàbá wa Kọ̀rídọ́wí, ayakumullahu sheikhana, ayakumullahu, ẹ ṣeun gẹ́, ẹ kú mùtábà, ẹ sì kú mu'ashara òdíyà, jazakumullahu kullal khair. So kájọ bẹ lọ́hùn, kọ́lọ́n kó bá fi bàbá Mudiru Markaz, kọ́lọ́n bá fi wọn láyà balẹ̀, kó wọlá nàbì lọ́dọ̀ rẹ̀, kó bá wa sókí irú eléyìí, kó wọlá Al-Qur'an lásìm. Torí pé àwọn bàbá àti tí wọ́n lọ ń jẹta yìí, bàbá Professor Badmus, wallahi innahu ruknu ham min arkani markaz, nínú àwọn arkanu markaz yìí, nínú àwọn Tí loyalty wọn tó wọ 100% pẹ̀lú Mudiru Markaz ni. Àwọn tá a sì ń sọ yìí, kò sí ń tó lè fi rọ́ wọn sẹ́yìn láíláí, both Arabic and English. La ilaha illallah. Professor Badmus, àtìbó àti Lárúbáwá, ó ti rọ̀ jù bí ẹ̀kọ́, ó rọ̀ púpọ̀. Kí Ọlọ́run kó wọlé àná Muhammad, kí kó bá wa ṣe gáfárà fún wọn, kó wá wọlé ànábì lọ́dọ̀ rẹ̀, kó bá wa rọ́ bàbá Mudiru, Ọlọ́run bá wa rọ́ wọn lójú, kó bá wa fi wọn láyà balẹ̀, kọ́lọ́run má kó bá wa gbèrú eléyìí jìnnà sí sàkání wọn, kó wọlé àná Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Àti kú ọmọ, àti kú ọmọ kéwú, àti kú gbogbo tí ń jó lólùfẹ́, àti kú alájọṣe, Ọlọ́run má sábà wa gbé jìnnà sí wọn, kó wá jẹ́mi tí wọn náà gún pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà ara, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú àsìkí, kó ọlá nàbì lọ́dọ̀ lọ. Bisimilahi kul huwa Allah, bisimilahi inna a'tayna, bisimilahi rahman rahim, kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim, inna a'tainaka al-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwal abtar. Àmín. Afáwa Qaradawi, bifadlikum, hal turidu al-munaqasha ma'a nakib al-agnam? La la, lè bá a ṣe debate, pàápàá jùlọ tó bá ti jẹ́ online debate. Ẹ wo gbogbo àwọn debate tó ọmọ yẹn ṣe, ẹ wo àwọn debate tí ń ṣe, àwọn debate tí o mọ̀ pọ̀lọ́ wá, tí o mọ̀ làákàyè wá, debate tí tá a máa hó bora tá a ní fúnra lọ́rọ̀ sọ ara òun lè bá ṣe debate. Àti wípé mo ṣe program kan jò ní tí mo sì fi gba gbogbo tí ń jọ Mọ́ríkàsì, mo fi gbà wọ́n nímọ̀ràn yìí pé kí wọ́n má accept debate ẹ̀ mọ́. Ìgbà téèyàn ó pè yín pé ó yá, ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀, tán bá bí yín, ẹ máa bọ̀, ẹ bá ṣe kíní kẹ́ ẹ máa bọ̀, ẹ̀yin náà wá jáde sí rí tọ̀. Mo fẹ́ kẹ́ ẹrù ọ̀rọ̀ yẹn o. Ẹ yí pé lérí ibú ọmọ lélẹ́yìn o, ọ̀ ń pè mí lọ́mọ dẹ̀dẹ̀ wù rẹ̀, ọ ní kí n máa bọ̀ wá bọ̀ sí debate. So bẹ́ẹ̀ nìkan bá pè wọlé, yóò wá ṣe ṣé dẹ̀dẹ̀ wù rẹ̀ ní, ṣé dẹ̀dẹ̀ wù rẹ̀ ní, tí wọ́n wá sọ pé láìláì, ẹ owó ṣe dẹ̀dẹ̀ wù rẹ̀, ah, àbẹ́ ní nǹkan gbogbo èèyàn ní tiẹ̀ ń sáfẹ́ rí ibú yìí, gbogbo ẹ̀ ní ò fẹ́ ṣe rí ibú yìí. So èyí ò lèmi ò bá ṣe online debate. Ọlọ́run ọba mi ò ní jẹ́. Ọlọ́run ò ní jẹ́. Tó bá fẹ́ debate mi, wallahi wallahi, ata iza yuridu dhalika gadan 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 alqarib alqarib, wallahi mo ṣe tán fún. Lakin kọ́dí la yuqamu dhalika abura internet. So kò jẹ́ bó ti jẹ́. So asa wasalamu alaikum wa rahmatulahi wa barakatu. Ẹ dákun, ẹ bá mi share program yìí dáadáa, ẹ dákun torí tọ́lọ́. Ọlọ́run ṣàlékún gbogbo àdúrà rẹ̀ fún wa. So kí n wí bí wèrè ọmọ yẹn mọ̀ yín òun tí máa wí pé tó ẹ bá share rẹ̀ dáadáa o. Barakallahu fikum. Yẹlmọ́yìn, ana antaziru jawabaka wa raddaka ala hadha al-maqta insha Allah al-karim.